Fúnra yín o, this one no be ordinary house o. This one na original confirm. Lekki County. Yawuya.
Yes o.
Shamo. Queen of TikTok. Mama yìí. Queen of TikTok.
Aṣọ.
Yeah.
Agbájé lọ́lá olórin ìbà ẹni mo ṣe kí àwọn mi máa ṣe ọ̀kúnkún. Ó lọ. Ó sọ̀tọ̀. Ó dìyà. Fújì ni máa jó mi ò ní jọjọ́ mi mọ́. Àníjọ́ fújì láàrin. Ó yá o máa fọwọ́ kan ṣòjòkè yẹn. Ó ń gbóná pẹ̀lú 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 pẹ̀lú. Ayaláyà bàbí sílẹ̀.
Èyí tó dúró tó fi ṣe tàbí kí àwọn bí mẹ́ta ló wà látọ̀dọ̀ yẹn o.
Ṣínà! Ṣínà!
Ẹsẹ̀ ọ̀dà ọ̀rọ̀ àjókòó, ọ̀rọ̀ àjókòó ṣe.
Òun náà mo fẹ́ sọ fún wa. Lọ mú kíní ẹ̀ wá nínú.